Okay. Don the White in the building.
Ọna ni ukha ne ọ de de vbe yellow.
Run things, you know.
Ọdọ ọkpa vẹ ẹkpẹti, onisan ne ọ gha ghe ọkpa.
True story.
Emwi na ru, u vbe ẹvbo a ru.
Yes o.
Ẹ busy.
But the White.
Wan na ladian, Abuwade.
Rasta embarrassing, you know.
Yellow rhie ẹvbo, ne ọ ya ọmọ deba ye mwẹ. Ọ ghi sẹ nẹ ẹvbo, ọ ma miẹn ne ọ yọrre vbọ. A wẹ ọmọ okhuẹ, ọ wẹ ọdafẹn ye khian rọnmwẹ. Ọ ghi ọmọ ọdafẹn, a wẹ okhuẹ ne ọ ye ghere. Iyẹlo, tọkpa fẹ kpẹti.
Iyẹlo, iyẹlo.
Iyẹlo, onisan ne ọ gha gọ ọkpa nọ. Iyẹlo, tọkpa fẹ kpẹti. Yellow rhie ẹvbo, ne ọ ya ọmọ deba ghi rre. Ọ ghi sẹ nẹ ẹvbo, ọ ma miẹn ne ọ wa yọrre vbọ. A wẹ ọmọ okhuẹ, ọ wẹ ọdafẹn ye khian rọnmwẹ. Ọ ghi ọmọ ọdafẹn, a wẹ okhuẹ ne ọ ye ghe. Iyẹlo, tọkpa fẹ kpẹti. Iyẹlo, onisan ne ọ gha gọ ọkpa nọ.
Ẹdo mwẹ ne ẹvbo uzọmọ, ẹrhu odigho, ya ru emwi ne ẹrọ wẹ khọe, okiekie aro do a gbe ima rẹn.
Yellow rhie ẹvbo ye mwẹ, ne ọ ya ọmọ deba ghi rre. Ọ ghi sẹ nẹ ẹvbo, ọ ma miẹn ne ọ wa yọrre vbọ. Wẹ ọmọ okhuẹ, ọ wẹ ọdafẹn ye khian rọnmwẹ. Ọ ghi ọmọ ọdafẹn, a wẹ okhuẹ ne ọ ye ghe. Iyẹlo, tọkpa fẹ kpẹti. Iyẹlo, onisan ne ọ gha gọ ọkpa nọ.
You know, if na only me get the password to your wife, I no fit deny you for your pregnancy.
Yellow rhie ẹvbo, ne ọ ya ọmọ deba ghi rre. Ọ ghi sẹ nẹ ẹvbo, ọ ma miẹn ne ọ yọrre vbọ o. A wẹ ọmọ okhuẹ, ọ wẹ ọdafẹn ye khian rọnmwẹ.
Life is just like that, you know.
Yes o.
I cannot, because of money, Fall in love with a girl I don't want to marry, you know.
Gold digger.
It's not good.
Gold digger.
It's an advice to you boys and the girls.
Gold digger, December don still dey come.
the heartbreaker.
At this time, because of money.
Aghae, aghae, agha wa, agha wa. Aghae, aghae, agha gha, gha wa. Irunigho, irunigho, irunigho. Yeah. Yellow rhie ẹvbo, ne ọ ya ọmọ deba ghi rre. Ọ ghi sẹ nẹ ẹvbo, ọ ma miẹn ne ọ yọrre vbọ ye mwẹ. Ẹ ọmọ okhuẹ.